Outside. No stand up till morning. Bambi.
My best manager in the building.
Omo, make dem snap us abeg o, very important for the gram and everything.
Congrats.
Congrats. Jesus. Big man. David. Tó bá ti gbó káàdì o. HB, jọ mẹ́rẹ̀ kí lọ. Tunji, my guy, fake life.
It's Tunji yourself.
Wá ìwọ lọ gbà sàkáǹtì ẹ má lọ kí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ gbà wọn.
Ajé dúró.
Gbà sàkáǹtì ẹ̀. Gbà lọ gbà ṣẹ́ẹ̀kì sàkáǹtì ẹ̀.
Ayé ti bó káàdì o, òun rè o.
Ṣẹ́ẹ̀kì ìwé báwo ni má bínú má bínú.
Àlàyé wọn ti bó káàdì o, gbogbo ayé ẹ̀ wò ó. Àwọn olówó lọ́pẹ̀ kọlu o, Táyé Currency ti bó o, òun rè o.
Ó ti lọ
Òun rè o, wọ́n ní lọ gbà fún ara mi káàṣì lọ ní lọ gbà ní báńkì o.
Lọ gbà sí àkáǹtì wà lọ pé àwọn ọkọ̀ tún gbowó lọ́wọ́ ẹ̀.
Àwọn èèyàn kò gba gidi international promoter.
Kò gba gidi ọ̀gá ní
Táyé Currency, wọ́n ti bó Currency o. Sàásù bìsàbìsà ṣẹ̀kọ́ tó ṣẹlẹ̀ nílùú Àwòsù. Mo ti wọ Ìbàdàn, mo pàdé kọ́lù. Àwọn àgbàwo kọ́lù Táyé Currency ti bó káàdì o. Wọ́n ti bó káàdì o. Àgbà ọ̀tá lè lọ sí bọ̀. Anybody pray for that for olóma fall.
Wàhálà.
Ẹja ṣe live yẹn kó lọ fà.
Ọmọ Ọlọ́run ẹni ò lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló kù, kò gbá gidi. Kò gbá gidi lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló ṣe kí ni?
Ọpọlọ ti pọ̀ jù.
Ọpọlọ ti pọ̀ jù, èèyàn Currency. Zazu zẹ. Ó ti
Ṣáà ń jọ lẹ́nu ọ̀gá Sàásù sẹ̀.
Nísòro nísòro.
Àgbà ọ̀gá wà ń bí. Ṣáà ti dáhùn kan mú ẹmọ yàn. Táyé Currency, Sàásù, bìsàbìsà. Olúwa tó ṣe ti táyà ṣe ti Kẹ́hìndé o. Bìsàbìsà. Kókó ìgbà ìṣòro kan létí Jésù ọ̀gá mi.
Ṣẹ̀tẹ̀,
God bless you, God.
Nísòro nísòro.
Zazu yẹn.
Ẹ̀bẹ̀ yé mi àtọ̀gá, yé ọmọ ìyá wèrè àtọ̀gá mọ́ra wọn, yé ó pọ̀ jù.
Wèrè lórí.
Live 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 live.
Ẹ wo ẹ máa ń gbọ́.